Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ̀ tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún wa síwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀rẹ̀ alkiyama. Èyí tí a ń fi ń bára wa sọ̀rọ̀ ní òní, òun náà ni ìtẹ̀síwájú ní tá a ti sọ ní Jímọ̀ tó kọjá nípa ìlú òfararọ. Ìlú òfararọ, gbogbo nǹkan tí wọ́n, àwọn olòmí ò rí tí ó jẹ lóòjọ́ lẹ́ẹ̀mejì, àwọn kan ò rí tí ó jẹ lẹ́ẹ̀kan. Nǹkan wá wọ́n, ó wọ́n dé góńgó tí ò sírú rẹ̀. Gbogbo wa la mọ̀ léyìí. Àwọn tí ò ní ń jìyà tó pọ̀, àwọn tálíkà, àwọn olówó náà ń fara gbá, àwọn olórí náà ó sùn, tó dáwọn náà wà nú ẹrù, wọ́n bẹ̀rù ní tí ń ṣẹlẹ̀, ní tí ó tún ṣẹlẹ̀ wọn ò mọ̀. Àwọn ń sọ wípé ní ìwọ́de, ìwọ́de ètè ilé ìbọn pé protest, tí lárúbá ń pè muzahara, ìwọ́de, ìwọ́de kìí sọ ní àbáyọ, kò jábáyọ fún àwọn nǹkan tí wọ́n ti síwájú wa, kò sì lè jábáyọ fáwa táwa Nàìjíríà lónìí. Ẹjá mọ̀ dáadáa, EndSARS ó ti tó wa ní ntaari káfíkọ́ káfíkọ́gbọ́n. Kí wá ní Kùránì wí? Kùránì ní ká máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Bá a ṣe wà yìí nínú wàhálà, àtàìgbádùn, àtàìrí jíjẹ, àtàìrí mímu, mùsùlùmí òdodo kó máa ṣe istighfar. Torí ìfẹ́ tí ń bá ń tọrọ àforíjì, èyí tá ń pè ní istighfar wa tawba, Ọlọ́run sàdé nǹkan márùn-ún fẹ́ nínà. Innahu kana yursilu samaa alaykum, Ọlọ́run kọ́kọ́ sọ òjò kalẹ̀, òjò alálùbáríkà. Ta ló mọ̀ bóyá òjò tí ń rọ̀ nísìn, òjò tí àwọn kan ṣe istighfar lè fi ń rọ̀. Tójú ò bá rọ̀, ìyà náà kún yàtà wà nù rẹ̀ lónìí. Wa yumdidkum bi amwal, Ọlọ́run fún yín dúkìá, ajé, owó, yóò tún fún yín lọ́mọ, yóò tún jẹ́ kí àwọn oko tẹ ní kó lálùbáríkà, oko ńláńlá, àwọn odò tí ń sàn yóò lálùbáríkà, omi inú rẹ̀ yóò lálùbáríkà fún yín. Ọlọ́run tún ní tẹ́ bá tọrọ àforíjì, ó tún fi kún agbára yín, quwwatan ila quwwatikum. Agbára tẹ́ ní òtó, àwa tún fi kún agbára àwọn ọlọ́pàá, agbára sọ́jà, agbára àwọn tí wọ́n kìí wọṣọ ní àwọn ọlọ́pàá, agbára ajé, agbára tọmọ ènìyàn tá pọ̀ sí, gbogbo agbára lọ́rọ̀ sọ pé ní òfò tá bá tọrọ àforíjì. Wazidkum quwwatan ila quwwatikum, kò ní dínkù, yóò máa lékún ni. Nítorí náà nǹkan àmọ̀ràn tiwa ní pé ní ẹjá máa tọrọ àforíjì, gbogbo wa la ṣẹlọ́run. Àwọn olórí ṣẹlọ́run tó pọ̀, àwa náà tálíkà àgbẹ́yìn, àwa náà ṣẹlọ́run. Àmì Ọlọ́run tí ọlá rẹ̀ ga, kó mọ́sà ìforíjì ẹnìkọ̀ọ̀kan wa. Àmín. Ọ̀kan nínú àwọn bàbá wa tí wọ́n jẹ́ olùdarí ilé ẹ̀kọ́ wa yìí, bá ń pè ní Professor Ismail Junaid, Ọlọ́run gba ẹ̀mí rẹ̀ ní àná, ó ṣaláìsí. Àmì Ọlọ́run kó mọ́sà ìforíjì ẹ̀ṣẹ̀ rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí wọ́n síwájú. Àwa náà tá ń bẹ, kó mọ́sà ìgba ẹ̀mí wa ní àsìkò tí a ní ìmánì tá ń jẹ́ mùsùlùmí ògidì. Àmín.